Bàbá wa immediately past chairman fún CAN ilẹ̀ Ògbómọ̀ṣọ́, bàbá dáadáa níyìn o, Ọlọ́run dẹ̀ níjó bàjẹ́. Ṣe rí in tó dáa jù ni pé ká sọ òdodo. Ó dáa gan o. Dínú mi láàyè, bàbá ní, "If you say the truth, you will die. If you lie, you will die. Why can't you say the truth then die?" Ìyẹn ni platform Kàbísanra wà fún. Mo wá gbọ́ voice yín látòkè délẹ̀. Níbẹ̀ ẹ sọ̀rọ̀ méjì ní ìtí ò yẹ kí a bá lẹ́nu àgbàlagbà. Àkọ́kọ́ nú ọ̀rọ̀ ẹ ní pé mi ì sọ pé ẹ parọ́ o, mi ì gbọ́dọ̀ sọ pé àgbàlagbà ń pa irọ́ o. Mi ì gbọ́dọ̀ sọ pé àgbàlagbà ń pa irọ́, àmọ́ ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ó fẹ́ dàbí ẹni pé bákan kò ń ṣe. Mi ì sọ pé ń parọ́ o, àmọ́ ó fẹ́ dàbí bákan ni mo sọ o, torí gbà yẹn lẹ́lòmíì máa tún máa ká yín pé wọ́n sọ̀rọ̀ bákan àbí bákan. Ẹ ń sọ nínú ọ̀rọ̀ yẹn pé ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, pé wọ́n sọ wípé ẹ máa ń wá sílé àwọn lóṣooṣù wá ṣàdúrà fáwọn. Ṣé ohun tí mọ̀ọ́mù sọ ẹ tẹ̀já gbọ́n tó wọ́n sọ?
Ọ̀rọ̀ tí Chief Imam sọ pé CAN chairman l'Ógbómọ̀ṣọ́ máa ń wá gbàdúrà fún un nílé, irọ́ pátápátá ni.
Ṣé ohun tí mọ̀ọ́mù sọ lélẹ́yìn? Ṣe bí ọ̀rọ̀ tí ìmọ̀ọ́mù sọ yìí?
Ẹni tó jẹ́ CAN chairman Ògbómọ̀ṣọ́ yìí, èèyàn mi dáadáa ni wọ́n púpọ̀. Nínú dẹ́ẹ̀mọ̀ nípa wọn ni mo fẹ́ sọ yìí. Kò sí oṣù kan tá a bẹ̀rẹ̀ tí CAN chairman ní send message sí mi tí wọ́n fi kí mi. Tá bá kàn fẹ́ parí ẹ̀, wọ́n á ní, "In Jesus' name I pray." Èmi ò wá ní ṣe amen, màá kàn ṣe thank you.
Now ẹ tún wá yí ọ̀rọ̀ yẹn wípé ẹ bulk message.
Chief Imam o láti lọ gbàdúrà fún wọn, mi sì ń gbàdúrà fún wọn personally. Èmi máa ń send bulk message. So bulk ọ̀kan lára àwọn messages tí wọ́n receive òní wọ́n fi ń sọ pé bóyá mo ń gbàdúrà fún wọn. Mi kì í lọ ń gbàdúrà fún wọn personally tàbí kí n sí ẹ̀ pé Chief Imam pé.
Ẹni tó jẹ́ CAN chairman Ògbómọ̀ṣọ́ yìí, èèyàn mi dáadáa ni wọ́n púpọ̀. Nínú dẹ́ẹ̀mọ̀ nípa wọn ni mo fẹ́ sọ yìí. Kò sí oṣù kan tá a bẹ̀rẹ̀ tí CAN chairman ní send message sí mi tí wọ́n fi kí mi. Tá bá kàn fẹ́ parí ẹ̀, wọ́n á ní, "In Jesus' name I pray." Èmi ò wá ní ṣe amen, màá kàn ṣe thank you.
Kíní kan message, ṣe bí ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ sọ pé ẹ máa message àwọn, tẹ bá sì message tán, ọ̀wọ́n á instead of kan ẹ ní "In Jesus' name we pray" àbí whatever, báwọn àwọn òde kàkà kan wọ́n ṣe àmì, àwọn á ṣe thank you. So kí ló wá dé tí ẹ̀ ń, kí ló dé? Ó ti yé náà, mi gbọ́dọ̀ sọ pé ẹ parọ́ sà. Kí ló dé? Ibo ni mọ́mù ti bá yín sọ pé ẹ̀ ń wá sílé àwọn?
Ọ̀rọ̀ tí Chief Imam sọ pé CAN chairman l'Ógbómọ̀ṣọ́ máa ń wá gbàdúrà fún un nílé, irọ́ pátápátá ni.
Gbogbo nǹkan báyìí ní máa ń dá wàhálà lẹ̀. Nígbà tẹ́ bá parọ́ mọ́yàn, tẹ́ máa expect kẹ́nìyẹn má sọ̀rọ̀. So ẹ jọ, bóyá kẹ́ ẹ ṣàtúnṣe ni, bóyá ẹ máa ṣe fídíò míì pé n tẹ́ ẹ sọ yẹn o, ìmọ̀ bẹ́ẹ̀ kọ́ ni mo ṣe fẹ́ sọ o, báyìí ni mo ṣe fẹ́ sọ o. Ó sàn because ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn sà, bàbá wa Sheikh Dr. Tola Yunus Ayélára Second, wọn ò ní gbọ́rú ẹ̀ kí inú wọn dùn. Tọ́n bá wá fèsì ní ìsìn, ẹ máa wá sọ pé à, ó tún fèsì o, ó tún fèsì o, kò yẹ kó fèsì o. Taná máa parọ́ mọ́ tí ò ní sọ pé irọ́ lélẹ́yìí tẹ́ ń pamọ́ mi yìí, àbí? So ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, gbogbo àwa tá a gbọ́ ọ̀rọ̀ yẹn, ìmọ̀ọ́mù sọ wípé ẹ past chairman CAN ń wá kí àwọn ń lé wọn, wá ń ṣàdúrà fáwọn lóṣooṣù o.
Ẹni tó jẹ́ CAN chairman Ògbómọ̀ṣọ́ yìí, èèyàn mi dáadáa ni wọ́n púpọ̀. Nínú dẹ́ẹ̀mọ̀ nípa wọn ni mo fẹ́ sọ yìí. Kò sí oṣù kan tá a bẹ̀rẹ̀ tí CAN chairman ní send message sí mi tí wọ́n fi kí mi. Tá bá kàn fẹ́ parí ẹ̀, wọ́n á ní, "In Jesus' name I pray." Èmi ò wá ní ṣe amen, màá kàn ṣe thank you.
Bàbá ní wọ́n máa ń message àwọn níparí oṣù, àwọn náà sì sọ mọ́rọ̀. Ìbòlẹ̀ tí wàá rí i pé wọ́n ní wọ́n ń wá sílé yín. Ah, Ẹ try now. A ní kẹ́ ẹ jọ, ẹ jọ, ẹ̀yin lẹ́ ń pariwo peace kó reign, peace kó reign. Ibi kẹ́ ẹ ti sọ fẹ́ sọ̀rọ̀ peace náà lẹ́tún ti ń hùwà peace. So Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Bàbá wa ìmọ̀mù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, ayé òní báyìí lórúkọ jẹ́, wọn ò ní parọ́ mọ́ yín lágbára Ọlọ́run. Àwa máa sọ òdodo. Ìwọ tó fẹ́ máa bú wa, máa bú wa nìṣó pé òdodo yẹn káàrí ká sọ yẹn, àá sì máa sọ lọ náà ni. Ẹ kì í ṣe ọmọ, àá sì máa sọ lọ. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Bàbá wa Ọba Ghandi Afọlábí Òrùmọ̀gẹ̀gẹ̀, kábíyèsí, Ọlọ́run ní jó bàjẹ́ fún yín. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú. Èmi sọ pé lórí Kàbísanra platform yìí nílùú Ògbómọ̀ṣọ́ ti máa tò, torí bá ti tó náà rè. Nígbà tí gbogbo ayé bá ń rí kí ni tó jẹ́ òdodo, kí ni tí ò ṣe òdodo, oníkálukú á wá face pé ibi òdodo wà rè. Ìyẹn ni Kàbísanra ń ṣe. Ọlọ́run sì ní jó bàjẹ́. Èmi mọ̀ pé nígbẹ̀yìn, bóyá ẹ padà gbé Kàbísanra ṣépè ní o, bóyá ẹ padà ṣàdúrà, ẹ jẹ́ àjọ máa wò ó. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Sálámù aleikum.
Ọ̀rọ̀ tí Chief Imam sọ pé CAN chairman l'Ógbómọ̀ṣọ́ máa ń wá gbàdúrà fún un nílé, irọ́ pátápátá ni.
Ẹni tó jẹ́ CAN chairman Ògbómọ̀ṣọ́ yìí, èèyàn mi dáadáa ni wọ́n púpọ̀. Nínú tẹ́ ìmọ̀ nípa wọn ni mo fẹ́ sọ yìí. Kò sí oṣù kan tá a bẹ̀rẹ̀ tí CAN chairman ní send message sí mi tí wọ́n fi kí mi. Tá bá kàn fẹ́ parí ẹ̀, wọ́n á ní, "In Jesus' name I pray." Èmi ò wá ní ṣe amen, màá kàn ṣe thank you.